Ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ó rí bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run kò yí padà.
Àmín.
Ẹ̀yin tẹ̀ dẹ̀ dá àwọn ọrẹ wọ̀nyí látòrí 1 million. Ah, mo ní kó yẹ yín.
Àmín.
Àmọ́ ẹ̀lì kèndébò. Ah, ẹ̀yin tẹ̀ dá 500,000, kó yẹ yín.
Àmín.
Ẹ̀yin tẹ̀ dá 200,000, kó yẹ yín.
Àmín.
Ẹ̀yin 100,000, kó yẹ yín.
Àmín.
Oní 50,000, kó yẹ yín.
Àmín.
Ẹ̀yin oní 1,000, kó yẹ yín.
Àmín.
Àmín Jésù.
Ẹ̀yin oní 500, kó yẹ yín.
Àmín Jésù.
Ẹ̀yin ₦100, ẹ afẹ́ yẹ yín bọ́tẹ́ aṣa yẹ yín ṣá.
Àmín.
Ẹ̀yin oní ₦20.
Kábíyèsí.
Ó lè má fẹ́ yẹ.
Ẹjọ́ yẹ wọ́n.
Kó yẹ yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ dá rárá, kò ní ẹni ẹ tí yóò ní yẹ.
Àmín o Jésù. Àmín.
Ẹ̀yin tẹ́ wá ní tẹ́ ẹ̀ dá, kò ní yẹ yín.
Ah, àmín. Àmín. Ẹ̀bẹ̀ wọn ṣe pé sà, wọn ẹni tí ò ní, ẹni tí ò jalè ní ó lè fẹ́ dá lọ́la.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ ni pé aṣọ ọ̀fọ̀ kò ní yẹ yín.
Àmín o Jésù.
Agbára Kristi.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ ọ̀run gùn kò fi nǹkan kan yí padà.
Àmín. Àmín. Ẹ ṣé sà. Ẹ ṣé gan sa o. Ẹ ṣé gan. Inú mi dùn pé a pè yín, ẹ̀jẹ̀ jẹ́ wa. Tẹ́ ẹ bá ti ń pe képe, Ọlọ́run á máa dá yín lóhùn.
Jésù.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Lágbára Kristi.
It was a powerful ministration.
Very lovely ministration.
Unexpected. Ìgò èmi kò mọ̀, iná yẹn kò jáde bọ̀, iná kò sọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ ìjọ ní ká fún yín. Ẹ ṣé, ẹ ṣé. Tá a bá tún pè yín, ẹ tún dá wa lóhùn lágbára lọ. Ẹ ṣé.
Cheque kí o.
Ah, cheque kan.
Cheque kan, cash ni sir.
Bẹ́ẹ̀ni, no problem sir. Ẹ ṣé gan sir.
Ah, ẹ bá dé máa kà ń bí kẹ lọ kà ń lé.
Bẹ́ẹ̀ ni, ẹ bá lọ kà ń lé.
Ok, torí wọ́n ní well, what you don't know cannot hurt you.
Hurt you.
Cannot damage you.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìpínlẹ̀ yẹn hurt me. I'm hot. I'm hot. Ok, kí n bá yín fún yàn.
No, rárá, ẹ̀yin ni honorarium pé ẹ wá ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú wa. Òun là fi yẹn fún yín nìyẹn pé ẹ bá wa fọwọ́ bà. Ẹ bá wa fọwọ́ bà sá.
Ẹni pé?
Ẹ bá wa fọwọ́ bà, ẹ fọwọ́ bà.
Ìfọwọ́ bà.
Bà bẹ́ẹ̀.
Ọwọ́ wọn lọ tẹ̀sí.
Ẹgbẹ́ Badmus lèmi jẹ́ àbí bí Bádéjọ.
Ẹ ṣé sá.
Kílẹ̀ pẹ́lẹ̀ kan yẹn?
Honorarium.
Honorarium.
Bẹ́ẹ̀ni.
Tí honorarium ti ń lélẹ̀.
Bẹ́ẹ̀ni, honorarium ta fún yín.
Àbọ̀nà mi ọ̀gàǹgà. Àbọ̀nà máa tó pìẹ́. Ọ̀nà mẹ́tò pàyà àbí èwo ni kò yé mi, kílẹ̀ kólẹ̀ kílẹ̀ lè.
Owó tá owó pé ipa pè yẹn wá kàn fi appreciate yín ni.
Owó pẹ́ pè mí pé mo wá pẹ́ fi appreciate mi ládùúgbò gbogbo nǹkan tá a pè. Àbẹ́ kò yọ̀rọ̀ yóò yé mi.
No, àti package tí ń lẹ̀kẹ́ tó parí iṣẹ́ ìránṣẹ́ ẹ má fọkàn sí nǹkan tá a
Kẹ́ tó Nǹkan tá a pè yẹn ọkàn yín.
Kò kọ́ ẹ̀mí.
Ọkàn yín náà, Olúwa ló ní.
Olúwa ló
Wow. Ẹ̀rí mi jẹ̀dùn lẹ́yìn pé àjà rárá.
Mo lérò pé tá a bá sọ pé ìgbà mi ẹ̀ tún máa.
Ẹ ti dá wa lọ.
Tí mi bá wá kí n pín ebi. Definitely mò ń bọ̀.
Thank you, sir.
Yes, sir. Ẹ délé mu.
Sir.
Kò bá mi dì mú, bá mi dì mú.
Ah, ẹ fẹ́ ni sir.
Yóò pé kókò bá mi dì mú ni.
Ok, kó bá yín dì mú.
Ẹ tó àwọn mi á lè kà á.
Ẹ ṣé sir. Máa bá wọn.
Ọwọ́ mi á lè kà á.
Ẹ má wọ síbi padlock.
Kò yé mi.
Ibi padlock ọ̀pàpọ̀ tí ibẹ̀ náà gbé àwọn owó tá a pè ibẹ̀ náà dá sí.
Kí ló dé tẹ̀ ń dùn pẹ̀lú mi? Kò yé mi.
Àní ẹni sùúrù sẹ́.
Àní ẹ má
Ẹ má ṣí àpò tí ibi la Ẹni sùúrù náà.
Ẹni sùúrù pẹ̀lú daddy.
Ẹ má bínú. Ṣe rí, mo fẹ́ pé tẹ́lẹ̀ fi sọ̀rọ̀ kan fún yín. Ẹ̀ṣẹ́ yìí mo ti gbá àyàn sí i, I think about 2.5 years ago. Ẹni tí mo dẹ̀ fi gbà ní díẹ̀ yẹn, ó sì wà kó má dẹ̀lẹ̀. Àwọn ra oxygen kò tó. Jọ kò ní dà kí ẹ kí èṣù kó yá mi lọ àbí.
Kò yẹ kéṣù yá yín.
Ẹ jẹ́
Jésù ṣẹ̀ṣẹ̀ lò yín tán ni. Ìwọ ni kéṣù tún máa lò.
Wọ́n ti fún mi ní kí ni wọ́n appreciate ta.
Ibẹ̀ ti gbowó.
Mò ń pe owó, mò ń pe owó, owó mi tí mò ń pè, mò ń pe owó. Wọ́n mú àwọn èèyàn mú owó jáde, mò ń convince wọn, wọ́n mú owó jáde. Wọ́n wá mú un dé tán. At least 1 1 million táwọn èèyàn dá, àwọn kan dá 1 million lẹ́ẹ̀mẹ́ta. Àwọn kan jáde 500,000 bí ẹ̀mẹ́rin.
Ṣebí fúnṣẹ́ Olúwa ni.
Mo ṣàrò gbogbo ẹ̀ pọ̀, ó lọ bí 6 million.
Ah, ẹ ń kà ni.
Ẹ wá fi mi three five, 3,500.
Ẹ ní sùúrù náà. Ẹ ní àní ẹ ní sùúrù.
Pásítọ̀ mi.
Mo ní kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Get padlock fún mi.
Okay, sir.
Máa wá padlock.
Ẹ kò sí Padlock, kò sí padlock kankan.
Torí kí ni? Màá bá yín fà. Ní ẹ̀gbọ́n mi sọ.
3-5 ló yẹ.
Kí ló wá fẹ́ yẹ yín? Kí ló fẹ́ yẹ yín?
Kò fẹ́ yẹ.
Nǹkan fẹ́ dá ẹ fi ilẹ̀. Olúwa ló lówó ilé. Mo lólúwa ló lélẹ̀. Ẹ bá mú fóònù mi.
Olúwa máa láìkí lè.
Bá mú fóònù mi.
Àgbà.
Gbé fóònù mi fún mi. Bá mú fóònù mi jọ. Ah, ó tiẹ̀ ti dáa, ó ti dáa. Nígbà tẹ iṣẹ́ fọlúwa tó ń bolúwa jiyàn.
Tẹ bá sọ dé sí jẹ́.
Mi ò tẹ̀, mi ò tẹ̀.
Ok, Face ID ló ń lò. Wojú ẹ̀.
Mi ò wò.
Wò.
Mi ò wò.
Wojú ẹ̀.
Mi ò wò.
Ọ wojú ẹ̀ sí.
Mi ò wò.
Ẹ ò fẹ́ wojú ṣe.
Mi ò wò.
Kò sí wàhálà. Máa mú gbà tí bá máa mú dé ọ̀dọ̀ àwọn ọmọ ojú náà, wọ́n á ṣàtà.
Wàá ṣá fóònù mi ta.
Wà láì tà láì fún mi láì. Wọ́n kámẹ́rà ọ̀tọ̀, a máa yọ tàbí yẹn kankan ni ó fẹ́ wojú ẹ̀ sí.
Mi ò wò.
Kò sí wàhálà.
God punish you.
God will punish you.
Tú orí kẹta láti ẹsẹ̀ kìíní, ó lukuluku.
Àgọ́ nílé o. Àgọ́ nílé sà.
Ta nìyẹn láìṣe ilé awo? Ta ló ń ṣàgó ní? Wòlíì mi. Àìpẹ̀lẹ́ wòlíì. Àwọn àrí yín.
A gbọ́dọ̀ mú ọjọ́ mùsùlùkùn sà.
Okay.
Òun rè.
All right.
Òun rè. Ṣètì rè.
Okay.
Pamphlet yẹn.
Okay.
A fẹ́ ṣe 10 days heavy crusade ní United Kingdom.
UK?
Yes, sir.
London?
Ah, sir, ẹ̀yin. No, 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 you need to be there. We are doing a crusade to attract souls to the kingdom of God, healing, deliverance, and power crusade. Ẹ̀yin, Evangelist Tọ́pẹ́ Àlàbí, èmi lájọ wà lórí bill yẹn.
Èmi náà wà ń bẹ̀.
Sir, we are moving from state to state. A fẹ́ lo ẹ̀bùn tọ́lọ́run fún wa láti attract souls to the kingdom of God. Because that is God's agenda for every soul to come into his kingdom. Àwa dẹ̀ jẹ́ God's gift. You get what I'm saying?
Bẹ́ẹ̀ni.
So that is what we want to do.
Okay. So
So the whole crusade is like 10 days.
Yes.
Highly prophetic, there will be entertainment, but highly prophetic.
Okay.
Your life will be One, Destiny.
All right. One and the life. So how many years visa?
Ní sùúrù now.
Okay.
Láti London, a máa ṣe Manchester.
Okay.
Láti Manchester, a máa dé Scotland. We are touring major cities. In fact, a lot of people ló ti ń sọ fún mi pé ẹ gbọ́dọ̀ dé Sheffield. Because you have the whole IPM member there and the whole lot of stuff.
Yes, sir.
So nǹkan tá a máa ṣe fún yín is 10 days. So a máa ṣe visit la máa ṣe fún yín. A máa ṣe visa, one month visa. So after the 10 days crusade, ẹ ṣe lè rest there. We have preparation after one month, ẹ padà wá.
Padà wá síbo? Padà wá síbo?
Nigeria, sir.
Láti wá ṣe kí ni? That's my question. Náà mo ṣe ń bí pé how many years visa lẹ fẹ́ ṣe?
Yes, fún crusade 10 days.
Ah, 10 days ò lè tó wa. Mo tí mo sọ, but tó wáyé pé bóyá ọ̀rọ̀ visa yẹn ni, bóyá kẹ́ ẹ bá mi ṣe permanent visa.
Fún kí ni?
Àbí runaway visa, don't come back visa.
Fún kí ni yẹn, sir? Alẹ́ ń lọ fún crusade.
Ẹ òun náà ni crusade yẹn ò lè tán, torí mo ti ń gbà á lẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Bí mo bá ṣe ti ń tán ní March, àtún fọ́ọ̀mù mi fún April, àfọ́ọ̀mù mi fún May. Sir, ẹ bá ń wá eternity visa, ẹ jẹ́ ń jókòó sàn.
Sir, síbò, sir? Àní 10 days revival, 10 days.
Àní ẹ jẹ́ ń fi ṣe 10 years.
Àníṣe 10 days ní crusade yẹn.
Gbọ́ yín.
One month visa la máa ṣe fún yín. Tá a bá dẹ̀ ti ṣe tán, ẹ padà bọ̀ lé.
Ẹ bá mi sọ visiting visa yẹn di eternity visa.
Kò sí ohun tó ń jẹ́ eternity visa. Heaven nìyẹn wà, ọ̀run nìyẹn, sir.
Ẹ pé mi ò fẹ́ wá mọ́, relocation, ẹ bá mi ṣe ní relocation visa.
You are a general overseer here. You are known here.
I will make this place a branch. I will go there and establish a permanent church. Délé a máa ṣàkóso ibi ó lànà ìtì dáàsán. Ẹ bá mi ṣe kó jẹ́ permanent.
Màá get back to you, sir.
Mi ò ní jẹ́ kẹ́ ẹ lọ.
Ẹsẹ̀ yóò náà mo fẹ́ lọ. Ẹ mú mi dání, mi ṣe immigration officer tó bẹ́ẹ̀ ṣe mú dání sí.
Ẹ jẹ́ ẹ bá ń ṣe báyìí, ẹ bá ń ṣe báyìí, ẹ bá ń ṣe báyìí kó jẹ́ permanent, permanent visa.
Bíbá tí ń jọ. Ẹ̀sàlẹ̀ mú dání kan.
Àní ẹ bá ń ṣe báyìí, ẹ bá ń Ẹ ṣe ń bí.
Ẹ ṣí nǹkan ọwọ́ mi o.
Ẹ bá mi ṣe.
Lórí visa, ọ̀rọ̀ visa Wòlíì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wòlíì. Wòlíì. Èmi gan padà wá Naija náà.
Àní mi ò fẹ́ wá mọ́.
Ẹ fọ́ mi lẹ̀.
Màá tẹ̀lé yín.